Ẹ káàbọ̀ sí orí àkọ́tún ètò GCK ojoojúmọ́. Ó jẹ́ ètò tí ó máa ń ṣe àfihàn agbára Ọlọ́run àti ìfisójúṣe agbára rẹ̀ ńlá níbi ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì. Lónìí, a fẹ́ wo ìwàláàyè Ọlọ́run. Òǹkọ̀wé kan tí orúkọ rẹ̀ ń jẹ́ T.S. Eliot ló sọ báyìí wípé ó máa ń wáyé nígbà míì kí ènìyàn kan ní alábàárìn tí kìí ṣe ẹlẹgbẹ́ rẹ̀ tàbí ojúgbà rẹ̀. Òótọ́ gidi leléyìí. Àbí kí lèèyàn bá sọ nípa èdè Yorùbá tí orúkọ èèyàn bíi Àjàyí Crowther yóò gbẹ̀yìn? Ẹ ṣe àwò. Kí ni ká sọ ti ọ̀rẹ́ òtítọ́ yìí sí? Ọ̀rẹ́ tí ó fẹ́ wa kí àwa tí ò tó mọ̀ rárá rárá. Ìwàláàyè Ọlọ́run kò fìgbà kankan farasin rárá o. Jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé W.F. Kúmúyì bí wọ́n ti ń fi ọ̀rọ̀ òtítọ́ yìí yé wa síwájú sí i.
Matthew orí 6 ẹsẹ̀ 10. Kí ìjọba rẹ̀ dé. Kí ìjọba rẹ̀ dé. Nígbà tí ìjọba bá wà, ọba yóò wà. Ìhùwàsí ọba náà a ó fi ṣọwọ́ sí ìjọba náà pẹ̀lú. Ọba ó tọ́ba ní agbára, ìjọba rẹ̀ náà yóò jẹ́ ìjọba tó lágbára. Ọba yìí tí ó bá jẹ́ ọba tó ní ọlá ńlá, ìjọba náà yóò jẹ́ èyí tó ní ọlá ńlá. Ọba yìí ó jẹ́ ọba tí kò lè kùnà, ìjọba rẹ̀ yóò jẹ́ ìjọba tí kò sì lè kùnà. Ọba ó jẹ́ ọba tó ń jẹ́ ohun gbogbo nínú ohun gbogbo, ìjọba náà pẹ̀lú yóò jẹ́ ohun gbogbo nínú ohun gbogbo. Lálẹ́ yìí yóò tẹ́ ọ lọ́rùn pẹ̀lú ohun rere, pẹ̀lú ohun gbogbo tó nílò ní orúkọ Jésù. Kí ìjọba rẹ̀ dé, ìfẹ́ tìrẹ ní kí a ṣe bíi ti ọ̀run. Wo ẹsẹ̀ 33, 33. Ó sọ wípé ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo nǹkan wọ̀nyí ni a ó sì fi kún fún yín. Ìbùkún láti ọ̀run, ìbùkún láti ọ̀run á fi kún ayé rẹ lálẹ́ yìí. Ìfarahàn ńlá, agbára ńlá yóò farahàn nínú ayé rẹ lálẹ́ yìí ní orúkọ Jésù. Ẹ tètè máa wá ìjọba Ọlọ́run, ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀. Ó wá sọ pé ohun gbogbo, gbogbo, gbogbo nǹkan wọ̀nyí, gbogbo nǹkan wọ̀nyí ni a sì fi kún fún yín. Lónìí, ìfikún yóò wà nínú ayé rẹ. Ẹ mọ̀ nígbà mìíràn ní mo bá sọ wípé tó bá wá sọ́dọ̀ Kristi, nawọ́ rẹ sókè. Àwọn èèyàn kan wà, òye òye wọn, wọ́n lérò pé táwọn bá nawọ́ wọn sókè, tí wọ́n bá fa ayé wọn fún Kristi, wípé a ó yọ nǹkan kan kúrò nínú ayé àwọn. O ti báyẹn kọ́, ìfikún ni o, ìsọdipúpọ̀ nínú ayé rẹ. Tó o bá wá ìjọba náà, tó o sì wá ọba náà, tí o sì wá òdodo ti ọba àti ti ìjọba náà, ìbùkún, ìfikún, ìfikún ìṣerere, ìfikún ohun tó dára, ìfikún iṣẹ́ ìyanu, ìfikún iṣẹ́ agbára àtòkè wá, ìfikún ti ìdáǹdè àtòkè wá yóò wá sínú ayé rẹ lórúkọ Jésù. Báyìí, àwọn èèyàn kan wà tí wọ́n lérò wípé gbogbo nawọ́ rẹ sókè wọ̀nyí, gba Jésù. Wọ́n sọ wípé ó wà fún àwọn ọ̀dọ́ wọn. Tó bá rò bẹ́ẹ̀ yóò ti sì nìyẹn. Gbogbo ẹni tó bá ń fẹ́ ìfikún, ìfikún ìbùkún, ìfikún iṣẹ́ ìyanu, ìfikún ìgbàlà, ìfikún ohun tó dára látọ̀run wá, ó wà fún gbogbo èèyàn. Kì í ṣe fún àwọn ọmọ nìkan, kì í ṣe fún àwọn ọmọdé, kì í ṣe fún àwọn ọ̀dọ́ nìkan, kì í ṣe fún àwọn agùnbá. Ó wà fún gbogbo ènìyàn, àwọn tó ń fẹ́ ìjọba yìí. Mo sì ń bọ́ sọ̀rọ̀ lálẹ́ yìí, mo ń pè ọ́, ìfikún Ìfikún ìjọba náà nínú ayé rẹ lálẹ́ yìí ní orúkọ Jésù. Ẹ mọ̀ pé àwọn èèyàn kan wí pé mo lọ sí ilé ìjọsìn, mo jẹ́ ẹni tó ń lọ sí ṣọ́ọ̀ṣì, mo lọ́kùnrin tàbí lóbìnrin. Nítorí náà nígbà tí mo bá sọ wípé tó o bá fẹ́ ìgbàlà Olúwa, ìdáríjì Olúwa, níbo ló wà níbẹ̀? Lọ́tùn lósì, iwájú àti lẹ́yìn, nawọ́ rẹ sókè kíákíá. Wọ́n á wí pé èmi ń lọ sí ṣọ́ọ̀ṣì náà. Ó ti pàdánù rẹ̀ tó wáyé pé tó ń lérò nìyẹn. Gbogbo àwọn tó bá ń fẹ́ àfikún nínú ayé wọn, ọ̀dọ́mọkùnrin sóò fẹ́ àfikún ni, ọ̀dọ́mọbìnrin sóò fẹ́ àfikún ni, gbogbo ènìyàn kò já mọ́ nǹkan kan ibikíbi tó kó wà, ibikíbi tó kò ti máa bọ̀. Bẹ́ẹ̀ tẹ́ ni wípé ohunkóhun tó wù kó ti ní látẹ̀yìn wá, mo tọ̀ ẹ́ wá lálẹ́ yìí wípé ìfikún ọ̀run nínú ayé rẹ. Kẹ́nìkan bá mi sọ pé àfikún. Nítorí náà nígbà tí àkókò náà bá dé, n ó fọ ní àǹfààní wípé ìbùkún àfikún, ògo àfikún, oore ọ̀fẹ́ àfikún, ìbùkún àfikún Ọlọ́run yóò fi sí inú ayé rẹ, yóò sì jẹ́ tirẹ̀ lónìí. Àwọn tó sì so papọ̀ ọ̀rẹ́ nípasẹ̀ ẹ̀rọ ayélujára. Àkókò tí mo bá pe ìpè pẹpẹ kì í ṣe àkókò tí wà wípé ẹ nínú yàrá tí ló kókó dá wà, kó wá lọ sílé ìlú sí, kó wá lọ sílé ìdí, kó mo fẹ́ jẹ nǹkan kan lọ sí ẹ̀rọ amómitutù. Nígbà tí à ń fi nǹkan tá a fẹ́ fi àfikún sínú ayé ènìyàn dúró síbẹ̀, ìfarahàn Ọlọ́run yóò sì wá sínú ayé rẹ.
Ní báyìí, gbé ìdánwò rẹ tì sẹ́gbẹ̀ẹ́ kan, gbé ẹ̀ṣẹ̀ rẹ tì sẹ́gbẹ̀ẹ́ kan, sì pé Jésù Olùgbàlà láti wọnú ọkàn rẹ báyìí, kí ìwàláàyè Ọlọ́run lè wọnú ọkàn rẹ lọ tààrà. Súnmọ́ Jésù. Lo àkókò díẹ̀ báyìí láti ṣe èyí, ó dá mi lójú pé yóò gbà ọ́. Kí Ọlọ́run àlàáfíà kó fún ọ ní agbára nínú okun àti ìwàláàyè rẹ̀. Àmín.
Ẹ ṣeun Olúwa, ẹ ṣeun Olúwa. Mo gbàgbọ́ Ọlọ́run àánú yóò fẹ́ àánú ìgbàlà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ti jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ti béèrè fún ìwẹ̀nùmọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ àti tí wọ́n béèrè fún ìgbàlà. Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní ìgbàlà náà báyìí ní orúkọ Jésù. Ẹ pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́, ẹ fún wọn ní ìdáríjì kúrò nínú ẹ̀ṣẹ̀ lórúkọ Jésù. Ẹ fún wọn ní ìdáríjì, kẹ́ sì fi àlàáfíà sínú ọkàn wọn. Olúwa, ẹ fún wọn ní oore ọ̀fẹ́ fún ìgbé ayé ọ̀tun, wípé wọn kò ní rí bákan náà mọ́ lórúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ yín torí mo mọ̀ pé ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a mọ̀ wípé ẹ ò lè kùnà. Ẹ sọ wípé orúkọ tá a fi fún Kristi ó jẹ́ orúkọ tó ju gbogbo orúkọ lọ, àti pé ní pé tá a bá dárúkọ Jésù, gbogbo eékún yóò wólẹ̀ ní orúkọ Jésù. A sì gbàdúrà wípé gbogbo àrùn kò gbóògùn àti gbogbo ìrìnnimọ́lẹ̀, gbogbo ọ̀tá ọ̀tá, gbogbo ìpọ́njú yóò tẹríba bí a ṣe ń dá orúkọ Jésù lálẹ́ yìí ní orúkọ Jésù. Olúwa, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ ìyanu fún ẹnìkọ̀ọ̀kan, ìwòsàn fún ẹnìkọ̀ọ̀kan, ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ ní orúkọ Jésù. Ìsìnwín yẹn, àrùn ọpọlọ, ara ọpọlọ tí ń dàrú, ẹ gba ìwòsàn lórúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ìpàkè, ìjú, ẹsẹ̀ tó tóbi bíi terin, ibikíbi tó bá wá wú nínú àgọ́ ara, Olúwa, mo gbàdúrà iṣẹ́ ìyanu àtòkè wá, ẹ fọwọ́ kàn wọ́n lọ́nà ìyanu, kẹ́ ẹ dá wọn nídè, kẹ́ ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù.
Àrùn ti inú, àrùn HIV, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, kánsà, ọgbẹ́ inú, ìṣòro kíndìnrín, ìṣòro inú ẹ̀dọ̀. Olúwa, ẹ fọwọ́ kan ẹnì kọ̀ọ̀kan nísìnyìí. Iṣẹ́ ìyanu ìwòsàn, iṣẹ́ ìyanu ìdáǹdè fún ẹnì kọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Àrùn kògbóògùn àti ìṣòro ọlọ́jọ́ gbọọrọ, Olúwa, fún ọkùnrin, fún obìnrin, gbogbo ènìyàn tí wọ́n ti rò pé lè yóò ṣeéṣe fún ènìyàn, ṣùgbọ́n pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ fọwọ́ tọ́ wọn báyìí, ẹ gbé wọn dìde báyìí. Olúwa, ẹ jẹ́ kí àrùn kògbóògùn yẹn kó gba ìmúláradá lórúkọ Jésù. Àwọn tí wọ́n jẹ́ odi àti adití, bóyá ó ṣèṣì ṣẹlẹ̀ tàbí wọ́n bí wọn bẹ́ẹ̀, Olúwa, mo gbàdúrà, ẹ ṣí etí tó di, okùn ahọ́n tó lẹ̀pọ̀ yẹn, ẹ tú ní ọ̀nà ìyanu kí wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́ràn, ní ọ̀nà ìyanu kí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sóde ní orúkọ Jésù. Olúwa, àwọn tó fọ́jú, èrèdí kérédì tó wù kó jẹ́ èrèdí ìfọ́jú yẹn, Olúwa, mo gbàdúrà, ẹ fọwọ́ kan ojú wọn báyìí. Ojú tó fọ́, mo pàṣẹ fún ọ, là, ríran ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìríran wọn kó mọ́ gaara, ẹ jẹ́ kí wọ́n ríran kedere. Olúwa, pé àwọn tí wọ́n dẹ̀ sùn sílẹ̀ tàbí wọ́n wà lórí kẹ̀kẹ́ ìyarọ, Olúwa, mo gbàdúrà kí agbára ìṣẹ̀dá kó tún wọn dá, agbára yẹn kó fún wọn lókun, kó fún wọn ní ipá láti dìde, kán sì bẹ̀rẹ̀ sí rìn ní orúkọ Jésù. Dìde, bẹ̀rẹ̀ sí rìn ní orúkọ Jésù. Olúkúlùkù ní ibi gbogbo, ohunkóhun tó wù kó jẹ́ orúkọ àìsàn yẹn, ohun tó wù kó jẹ́ orúkọ ìṣòro yẹn, ẹ gba iṣẹ́ ìyanu yín, gba ìwòsàn rẹ, gba ìdáǹdè rẹ ní orúkọ Jésù. Olúwa, ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí, yóò sì ṣe. Ẹ jẹ́ kó wá sí ìṣe lọ́wọ́ ọ̀tún mi, lọ́wọ́ àlàáfíà, níwájú, lẹ́yìn, láàrin gbùngbùn. Olúwa, ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí lórí rédíò, ní tẹlifíṣàn, nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ní ibi gbogbo. Olúwa, iṣẹ́ ìyanu ìtúsílẹ̀ ìṣe, ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí. Bá a ṣe ń la ojú wa, tá à ń la ojú wa, iṣẹ́ ìyanu ìkọlùkọgba, iṣẹ́ ìyanu níbi gbogbo lórúkọ Jésù. Olúwa, dúpẹ́ nítorí a mọ̀ pé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè.
Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.